Báwọn gómìnà ìpínlẹ̀ Ondo ṣe ń ṣe lórí ọ̀rọ̀ ọ̀nà Ìjọ̀ká nígboro Àkúrẹ́, ó jọ mí lójú. Ọ̀nà tán ti bẹ̀rẹ̀ láti bí ọdún 8 tó yẹ kán ti parí, wọ́n ṣe ń bẹ lẹ́nu ẹ̀. Láti bí ọdún 2017 ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀nà yìí, 2025 la wà yìí, orí ẹ̀ náà ṣì wà, kò tí ì parí. Ìdí rèé, ní November 10 ni wọ́n pè mí lórí aago. Wọ́n ní àmọ́ o, àwọn youth tí ń bẹ níjọ̀ká, wọ́n ti gbégi dínà, wọn jẹ́ kẹ́nikẹ́ni ó kọjá. Wọ́n jọ́nà Ìjọ̀ká, kò sẹ́nikẹ́ni tó lè kọjá níbẹ̀. Àwa bí wọ́n léèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n jọ kí n bá wọn bẹ gómìnà ìpínlẹ̀ Ondo, His Excellency Honourable Lucky Orímisàn Ayédatiwa, kó jọ kó bá wa parí ọ̀nà Ìjọ̀ká yìí, kí gbogbo ọ̀nà ó lè ṣe gerege fún gbogbo èèyàn. Wọ́n ti ṣọ̀nà yìí látolúwatúyì dé Ìjọ Mímọ́ Junction níjọ̀ká nígboro Àkúrẹ́. Èyí tó kù, kò sẹ́ni tó lè gba bẹ̀bẹ̀ láṣọ funfun lọ́rùn. Ẹni wọṣọ tí ò funfun gan, dọ́ọ̀tì láàbò látòrí désàlẹ̀. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ bàbá, ẹ bá wa bẹ̀ gómìnà ìpínlẹ̀ Ondo Orímisàn Ayédatiwa, kó jẹ́ ká yóò dìrọ̀rùn níjọ̀ká. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ọ̀nà tó kù láti Jọ Mímọ́ lókè Ọ̀bẹ̀rẹ̀, ẹ bá wa sí, ẹ jọ̀ọ́, kí gbogbo rẹ̀ kó lè ṣe é rìn fún tẹrú tọmọ. Ọ̀pọ̀ ènìyàn ló kọ́lé síjọ̀ká tí ò lè gbébẹ̀ torí ojú ọ̀nà ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá bá wa sọ̀nà yìí, ohun gbogbo á dìrọ̀rùn. Mo wá fi wọ́n lọ́kàn balẹ̀ nígboro Òjọ̀ká. Mo ní kán fọkàn balẹ̀. Mo ní gómìnà wa Ayédatiwa, mo lólórí pípé ní, ọlọ́pọlọ pípé, ẹni tó ní làákàyè ni. Mo ní tá a bá ti bá bàbá sọ̀rọ̀, dandan ni kó gbọ́gbé wa. Gómìnà tí gbọ́gbé mẹ̀kúnnù láyédatiwa jẹ́, ẹ dákun, ẹ gbọ́gbé wa níjọ̀ká. Gómìnà wa àná, His Excellency Akérèdọ́lù Àkẹ́tì, ló bẹ̀rẹ̀ ọ̀nà náà níjọ́sí. Ó tó di pé kú yọwọ́ rẹ̀ láwo, kò sọ pé òun ò parí ọ̀nà yẹn, ṣùgbọ́n bàbá kú, bàbá kú ni. Gómìnà wa lọ, gómìnà rere tún dé, Ayédatiwẹ́. Ẹ dákun, ẹ bá wa dá sójú ọ̀nà náà. Gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ní bá ṣe é dópin láwùgbàlà níwé mímọ́ wí. Bínú bá tán lásọ, ẹ̀jọ̀ ní tán lè kánná. Ẹ bá wa parí ẹ̀ ká lè gbóríyìn tó dáa tó dáa fún gómìnà. Àwa ti wí, àwa ti sọ. Gbogbo ẹ̀yin Ìjọ̀ká, ẹ lọ fọkàn balẹ̀. Ayédatiwa ti fi wá lọ́kàn balẹ̀. Bàbá lóhùn á ṣe. Apá kìíní rèé, ọ̀nà Ìjọ̀ká. Apá kejì ń bọ̀. Tán bá ti parí ọ̀nà yẹn, gbogbo wa pátá lájọ jàgínní yòdò. Tán bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹ jẹ́ kó mọ̀ yé wọn. Àmọ́ ó lè mí jẹ́ èmi nìkan lọmọ ológun dúdú tí fẹnu kọrin.